Èèyàn bá sì wà ní ayé, téèyàn bá sì wà láàyè, téèyàn bá sì wà lórí òkè ìpẹ́, ó yẹ kó yin Ọlọ́run. Wá ìdí ni pé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ikú mú àwọn èèyàn lọ. Ó yẹ ká rí ju ibi tá a dó sí lọ. Ó yẹ kéèyàn rí beyond. Ẹnìkan sunkún àìlówó lọ́wọ́, àwọn kan sunkún pé èèyàn wọn kan kú báyìí. Níbi tí wọ́n ti ń sunkún pé èèyàn kú báyìí, gbogbo tó máa ń pè ní ebi níbẹ̀ yóò kọ́ fún wọn nù. Ẹ ti sùn. Hallelujah.
Hallelujah.
Níbi tó máa sọ pé èèyàn ṣe kí ni o, pé lọ́wọ́lọ́wọ́ báyìí pé èèyàn kan kú o, tán bá wọ́n ń ṣọ̀fọ̀ èèyàn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, ẹni tí tó bá ń pè ní ebi, tó máa ń pè ní ayọ̀ ń bẹ̀ yóò kọ́ di ìbànújẹ́ fún wọn. Mo wá wo rate tí ikú fi ń mú àwọn èèyàn lọ, pàápàá lọ́dún yìí, pàápàá láti June, rate tí ikú fi ń mú àwọn èèyàn lọ ó yani lẹ́nu. Ẹ̀yin náà ẹ wo orílẹ̀-èdè ayé, kẹ́ ẹ tó gbọ́ wọn lágbájá ti kú, kẹ́ ẹ tó gbọ́ wọn ló ti kú. Ìdí àwa mọ̀ pé ẹni tó bá wà láyé nìkan ló ní ìrètí. Ẹni tí ẹ̀mí ẹ̀ sì mí, ẹni tó sì lajú ẹ̀ sílẹ̀ báyìí, ẹni tó sì lè wọṣọ fún rẹ̀ báyìí, ó nìkan ló nírètí. Gbogbo ẹni tí ò tí ì dáa fún lénìí, ṣùgbọ́n tó sì wà láyé, ẹ jẹ́ kírú ẹni bẹ́ẹ̀ máa dúpẹ́ pé Olúwa ó ṣé o, mo mọ̀ pé kò tí ì dáa fún mi, ṣùgbọ́n mo sì wà láyé. Hallelujah, hallelujah.
Hallelujah.
Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Lẹ́nu èní, lẹ́nu èní, èèyàn mẹ́rin ni wọ́n pè mí fún ẹ. Èlò dádì, ah, ìjẹ́jẹ́ mọ̀ pé ẹni yẹn padà kú sá. Mo fẹ́ máa drive out ní ọ́fíìsì, grandma bá mi. Wọ́n ń sọ̀rọ̀ ẹnìkan ní Mọ̀dákẹ́kẹ́ fún mi, màmá kan ṣá. Ìdárúkọ ẹni yẹn. Wọ́n náà pa wọ́n sì pé ẹni ẹ tí ó ti padà kú lọ́sàn-án yìí. Lọ́sàn-án yìí náà wọ́n ń sọ̀rọ̀ àǹtí kan fún mi, wọ́n ló bímọ tán lọ́sàn-án yìí náà ni. Ó dẹ̀ bímọ tó dẹ̀ jáde láyé. Hallelujah, hallelujah.
Hallelujah.
Mo wá wò ó pé ẹ̀ẹ́n ṣé n tí wọ́n dà síta lópin ọdún èrè. Ẹnìkan máa ṣàmínú ẹ̀yin tẹ́ dúró yìí. Ọfà ikú òjijì kò ní bá ọba ọmọ.
Lórúkọ Jésù.
Àwọn tó wà ń bí o, wọn wà pray. Ọ̀tọ̀ ní tẹ́lómi ìwọ́ wa. Hallelujah.
Hallelujah.
Tí ẹ̀mí ẹ bá wà ló jẹ oore o. Tí ẹ̀mí ẹ bá wà ló gba ẹ̀tọ́ o. Tí ẹ̀mí ẹ bá wà ló máa gba ìrànlọ́wọ́. Tí ẹ̀mí ẹ bá wà ní ìlérí máa ṣẹ o. Tí ẹ̀mí ẹ bá wà. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn kan wà ní mọ́tò ọ̀fíìsì báyìí. Wọ́n ń gbé wọn dìgbàdìgbà lọ fífò. Ẹ lajú. Bá lè ṣe ń gbé wọn lọ yẹn, wọn ò ní padà sílé. Torí ibi wọn lọ parí ìrìn àjò wọn sí ni wọ́n lọ. A fẹ́ gbàdúrà. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi àmì ikú sí lára. Gbogbo ẹ̀yin tí wọ́n ti fi májẹ̀mú ikú sí lára. Bẹ́ẹ̀ bá sàmí, iná Olúwa gbé májẹ̀mú yẹn jáde. Bẹ́ẹ̀ bá sàmí, iná Olúwa gbé májẹ̀mú yẹn jáde. Ó sì dá kéèyàn jọ máa wóore èèyàn. Àwọn bóyá fámìlì kan, ìyá, bàbá, ọmọ, bóyá wọn tí ì jẹ́ èèyàn. Ah! Ó sì dá kéèyàn jọ máa wóore èèyàn pé lágbájá mò ń wò yìí. Mọ́mì lágbájá mò ń wò yìí. Sìsítá kínní kan ni mò ń wò yìí. Kí lórúkọ yín náà? Adétúnjí. Adétúnjí ni mò ń wò yìí. Ó sì dá kéèyàn ríre èèyàn. Ó dáa, kò tí ì dáa fún wọn, ṣùgbọ́n a sì ń wora wa ju pé àrí mọ́. Hallelujah.
Hallelujah.
Ju pé àrí mọ́.
Àbúrò ààrí mọ́. Wọ́n sọ̀rọ̀ ẹnìkan fún mi ní upper week, upper week. Àǹtí yẹn bímọ tán, ó yẹ bímọ tán ló kú. Wọ́n wá ní kí ló fà á? Wọ́n ní ìyá ẹ̀ náà, nígbà ìyá ẹ̀ bí wọn tán, ìyá ẹ̀ náà kú. Hallelujah. Ó fún alẹ́gbẹ̀ẹ́ obìnrin kan náà, bí ẹ náà sì bímọ tán lòun náà kú. Ègún ìran wọn pé wọn gbọ́dọ̀ rí ọmọ wọn. Ẹnu wọn méjèèjì. Májẹ̀mú tó sọ pé kó o fayé lẹ̀ lójijì. Agbára tó ní kó o fi ayé lẹ̀ lójijì. Ṣé ẹ lè sàmì ilẹ̀ ó gbé mi? Mo ní ilẹ̀ máa gbé mi. Ẹ kàn kọrin lẹ́ẹ̀kan káwọ́ wọnú àdúrà lọ. Òkú mi. Ó lè yìn ọ́. Ìmọ̀ sẹ́yìn lẹ́yìn bẹ́yẹn. Sẹ́yìn lẹ́yìn bẹ́yẹn. Ó lè yìn. Lọ́wọ́ méjèèjì. Ṣé òkú tí ilé yìí? Hallelujah. Bẹ́ẹ̀ bá ti kú, gbogbo sí ara ti tán. Gbogbo tó wà nú ara ó ti tán. Èémí ti tán. Mo wo fídíò kan, bọ̀dá kan ó kú. Ó kú gidi, ikú gidi ni ó kú. Wọ́n wá fẹ́ fún ní last respect. Wọ́n wá gbé lọ́lé bàbà. Wọ́n wá lọ yan ṣéèpù fún. Pé wọ́n ní irun tó máa ń gẹ̀ nígbà tó wà láyé pé wọ́n fẹ́ ṣẹ̀yẹ ìgbà kẹyìn fún. Wọ́n wẹ̀ tán, wọ́n wá gbé lọ pẹ̀lú pósí. Gẹrungẹrun náà wá mú clipper ló bá ń yọ ṣéèpù fún òkú. Kò sí iye ṣéèpù tẹ́ ẹ lè yọ fún mọ́, kò bá mọ́. Ẹ sọ pé kò bá mọ́. Òkú mi. Ẹ sọ̀rọ̀ pé. Òkú mi kò lè yìn ọ́. Bàbá gbọ́ pé mi, bàbá. Bàbá mi. Bàbá.
Pákéjì kò tí ì dá fún ọ̀hún pákéjì. Ọ̀rẹ́ rẹ tẹ́jọ́ bẹ̀rẹ̀ sí ra mọ́tò, ìwọ sì tí ì ra táyà kẹ̀kẹ́. Wọ́n wà lórí ọ̀kadà wá pè ọ́, ó wà gbé call ẹ̀. Wá délé wá pè pé òun drive lọ́wọ́ ní òjò gbé call ẹ̀. Ó sì jẹ́ pé orí ọ̀kadà ló wà. Ha! Tí mo mọ̀ bóyá ọ̀rẹ́ rẹ wọn, àbẹ́gbọ́n rẹ wọn, àbábọ̀ bá kọ́ pé yóò ra mọ́tò fún ọ láyé, yóò sì wá òkú sí ló bá kó lè rẹ̀ pamọ́. Ó fẹ́ rí ìṣẹ̀kù. Ẹlòmíì tiẹ̀ bàjẹ́.
Amen.
iPhone tó gbé dání, ó lọ yá ní oṣù tó gbà ní síbẹ̀.
Ẹ sàmì amen. Mo fẹ́ kéèyàn mẹ́ta Orin tó dáa.
iPhone tó gbé dání kò rówó ra data sí. Ẹni tó sì ṣàánú rẹ̀, ó ń
Mo pe Ọlọ́run àwọn àpọ́sítélì.
Instead tó yẹ kó jẹ́ káyé mọ̀ pé
Ogun tó dìde sí ọ. Ogun tó dìde sí ọmọ. Ogun tó dìde sí màmá ẹ̀. Ogun tó dìde sí àwọn tó bí ọ. Ogun tó dìde sí àkọ́bí ọmọ rẹ. Ta ló rí àmì ẹ̀ ṣe? Ogun yẹn máa sáré.
Lọ patí lọ yá sọ̀wọ̀, àánú rẹ̀ ṣe mí.
Ẹ fẹ́ sàmì, ẹ kàn gbèsè méjì péré síwájú.
O ò lè wọ́n tó ní káyé lè ṣàánú rẹ̀ pé àṣẹ
Ogun yẹn sáré.
O lè kó ní ìyà ìyà èwo pákéjì
Ogun yẹn sáré.
Ẹni tí ó ṣàánú rẹ̀ yóò bọ̀ rò pé
Òkú rí.
Pákéjì ọmọ kí tiẹ̀ mọ́ bá a ta. Mo wí fún ọ.
Ẹ kà láti ibẹ̀.
Jọ́dánì padà sẹ́yìn.
Ṣe bí mi.
Ẹ kà láti verse 2, verse 2.
Ní Júdà di ibi mímọ́ rẹ̀.
Ísírẹ́lì di.
Ísírẹ́lì di ìjọba rẹ̀.
Ẹ̀ẹ́.
Òkun rí, ó sì sá.
Àwọn wo lòkun rí tókun sá? Ó rí àwọn ọmọ májẹ̀mú. Ó rí àwọn ọmọ tá a ti ṣèlérí fún. Àwọn wo ni òkun rí tí òkun sá? Òkun rí àwọn ọmọ Ísírẹ́lì àti wòlíì Mósè. Òkun rí wọn sà. Òkun létí tó fi ń gbọ́ràn. Òkun rí wọn, ó sá òbìlà. Jọ́dánì rí wọn, ó padà sẹ́yìn. Hallelujah, hallelujah. Ó máa dé stage tí ogun máa rí ọ, á ní àmì òjá.
Amen. Amen.
Amen. Wà á dé stage tí ogun á dìde, wọ́n á nawọ́ rẹ sí pé ẹ lọ jà, ogun á ní ẹ.
Ṣé ẹ fẹ́ kó bá mi ni? Àjẹ́ máa rí ọ, á ní ẹjọ́ ẹ má kó bá mi.
Ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
Kí lẹ pè mà?
Ṣùgbọ́n Olúwa ń bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
Ọ̀gá ìmọ̀ máa wòran. Ọlọ́run bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rù.
Nítorí náà,
Ọlọ́run bẹ lọ́dọ̀ mi bí akọni ẹlẹ́rìí. Nítorí náà àwọn tí ń ṣe nínú bí ni sí mi.
tí mi yóò ṣubú.
Wọ́n máa ṣubú. Ẹ́
Wọn kì yóò lè borí.
Wọ́n à ní lè borí.
Ojú yóò sì tì wọ́n gidigidi.
Ojú ó tì wọ́n.
Nítorí pé wọn kì yóò ṣe rere.
Torí wọn ní wọ́n méjèèjì. Ogun tó bá dìde sí ọ, ó máa sá níwájú ẹ̀. Àjẹ́ tó bá dìde sí ọ, ó máa sá níwájú ẹ̀. Ẹnu wọn méjèèjì, òmìrán ogun lé wa.
Òmìrán ogun lé wa.
Òmìrán ogun lé wa. Sá sọtẹ́lẹ̀ ikú lórí mi. Ọ̀yẹ́ ìdánù. Jẹ́ dánù. Ó yẹ pé ẹ̀gbọ́n wa kan ló kọrin mi wá mú kan náà gbọ́ ni. Ó ní iṣẹ́ tá a wà ṣe ló pọ̀ torí náà ó ní dá wá sí dá wá sí iṣẹ́ tá a wà ṣe yóò pọ̀. Iṣẹ́ tá à ń wá ṣe ló pọ̀ torí náà dá wá sí dá wá sí dá wá sí iṣẹ́ tá a wà ṣe. Iṣẹ́ ó túmọ̀ sí pé ní tó wá ṣe láyé pọ̀ wá àfi tá a bá dá ọ sí ló ṣe ní ó ló lè ṣe iṣẹ́ tá a ní o wá sí. Hallelujah. Mo fẹ́ lọ ìlú èbó àbí èmi tó bá wà láyé ni. Mo fẹ́ ràn lọ́wọ́ èmi tó bá wà láyé ni. Ọ̀dà tó dùn mí fún jù ó ní Sulaiman. Sulaiman tó wá tó ní kinní láyà báyìí. Ah! Bọ̀dá yẹn ó dẹ̀ wá. Ọjọ́ tó dé náà mo ní ẹ́ má bọ̀. Ẹ̀yin èèyàn mi bò ní ẹ bá ràn lọ́wọ́. Brrrr, 3 million gbà. Ó dẹ̀ ló fẹ́ lo 2 million. Ó dẹ̀ fún 3 million. Alẹ́ ọjọ́ yẹn la gbéra kó má dà. Ẹ̀yin ọmọ ó yá ó dẹ́kọ̀ wọ́n dẹ̀ dẹ́kọ̀. Dókítà bò ní owó dà owó rèé. Ó yá a fẹ́ gbé sí ayọ̀. Ọ̀gá Sulaiman dẹ̀ gbàbẹ̀ lọ.
Ẹ̀mí mímọ́. Jésù Kristi.
Kì í ṣe èèyàn ni.
Jésù Kristi. Jésù Kristi.
Ó ṣe béèrè ìrànlọ́wọ́ tó rí tó kò jẹ́.
Májẹ̀mú yín tí ẹ bá ikú dá.
Ẹ́
Májẹ̀mú yín tí ẹ bá ikú dá.
Hey,
Ni a ó sọ di asán.
hey.
Ìmùlẹ̀ yín pẹ̀lú ikọ̀ òkú.
Májẹ̀mú tí ikú bá ọ dá. Májẹ̀mú àsọtẹ́lẹ̀ ikú lórí ẹ̀.
Ẹ̀mí mímọ́.
Ẹ sàmì ó máa ga sí. Mo ń gbọ́ yín. Àsọtẹ́lẹ̀.
Ìmùlẹ̀ yín pẹ̀lú ikọ̀ òkú kì yóò dúró.
Hey.
Nítorí pàṣán gígùn yóò ré kọjá. Nígbà náà ni òun ó sì tẹ̀ wọ́n mọ́lẹ̀.
Nígbà bá parí, bóyá yẹn kọ́kọ́ bá ń fún ọmọ yìí ní nǹkan. Nígbà bá parí, bóyá yẹn kọ́kọ́ bá bóyá kọ́ bá ẹ kọ́ bá ń tarí nǹkan kan sọ́dọ̀ wọn. What a wonderful man. Ẹnu ọwọ́ méjèèjì. Àsọtẹ́lẹ̀ ikú lórí mi. Dòfó. Dòfó. Lọ́wọ́ méjèèjì. Àsọtẹ́lẹ̀ ikú lórí mi. Dòfó. Di asán. Di ẹ̀dànù lórí mi. Ó yẹ.
Yorùbá Gbayì TV, ẹ máa share ẹ̀, kẹ̀dẹ̀ máa subscribe síbẹ̀, tóró gbayì púpọ̀.